Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ òkè aṣọ látìlẹ́yìn rẹ̀. Wọ́n wá ní sẹ́ mọ́ mi ò pé mo dà wá pẹ́ láyé. Wọ́n ní èrè lọ́jọ́ ọmọ ẹni bá ní kò ní rí rẹ̀. Àbọ̀lójú àgbọ̀nlágbà kò sẹ́nu tírélà. Àbùsùn tó bá dára máa fọ́mọ mi. Ohun tó bá dára máa fọ́mọ mi. Màmá sí ohun tó bá dára máa fọ́mọ mi. Màmá gbèrò ohun tó bá dára máa fọ́mọ mi. Nígbà lọ́gùn ẹrù, bóyá lọ́fà ọgbọ́n. Tèmi àlọ́gùn ẹrù, bóyá lọ́fà ọgbọ́n. Ọjọ́ tí ló bá kú ọ̀pọ̀ ládélé. Bàbá lókè jẹ́ káwọn mi wọlé èmi nítorí.
Bí a ṣe wọlé.
Ẹ bá mi tún kọ sẹ́ ẹ̀yà nínú Olúwa ẹ̀yà. Orí bàbá nìyẹn. Ẹ̀yin tọ́gbọ́n rẹ̀ ẹ ṣe dédé.
Ọlá ló ní angels are singing. You are worthy, oh Lord. You are worthy. You are worthy, oh Lord. Angels are singing. You are worthy, oh Lord. You are worthy. You are worthy, oh Lord. Àjùbà Olúwa, àjùbà rẹ̀ Jésù. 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 You are worthy, Lord. You are worthy, Lord.
You are worthy, Lord. Number one.
You are worthy, Lord. You are worthy, Lord. You are worthy, Lord. Worthy to be praised. Ah, you are worthy, worthy. You are worthy, worthy. You are worthy, worthy. El Shaddai. You are worthy, worthy. You are worthy, worthy. You are worthy, worthy. El Shaddai. Onídúró mi ẹ ṣé. Onídúró mi ẹ ṣé. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa ṣe. Onídúró mi ẹ ṣé. Ẹ ṣé o. Onídúró mi ẹ ṣé. Onídúró mi ẹ ṣé o. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa ṣe lẹ́kọ̀ọ́. Onídúró mi ẹ ṣé. Owó bí mo ṣe wà. Owó bí mo ṣe ṣe. Owó bí mo ṣe sọ̀rọ̀. Ó ṣàtọ́jú mi lójoojúmọ́. Owó bí mo ṣe wà. Owó bí mo ṣe ṣe. Owó bí mo ṣe sọ̀rọ̀. Ó ṣàtọ́jú mi lójoojúmọ́. Ó ṣàtọ́jú mi lójoojúmọ́. Ó ṣàtọ́jú mi lójoojúmọ́. Ọlọ́run tọ́jú mi lójoojúmọ́. Ó ṣàtọ́jú mi lójoojúmọ́. Owó bí mo ṣe Owó bí mo ṣe ṣe. Owó bí mo ṣe sọ̀rọ̀. Ó ṣàtọ́jú mi lójoojúmọ́. Ẹ̀yin Olúwa Jèhófà, ẹ̀yin Olúwa. Ẹ̀yin Olúwa Jèhófà, ẹ̀yin Olúwa. Ẹ̀yin Olúwa Jèhófà, ẹ̀yin Olúwa. Ọba wa, ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa. Ọpẹ́ ló ń jẹrẹ Jèhófà, ọpẹ́ ló ń jẹrẹ ọba wa, ọpẹ́ ló ń jẹrẹ Jèhófà, ọpẹ́ ló ń jẹrẹ ọba wa, ọpẹ́ ló ń jẹrẹ Jèhófà, ọpẹ́ ló ń jẹrẹ ọba wa, ọpẹ́ ló ń jẹrẹ Jèhófà, ọpẹ́ ló ń jẹrẹ ọba wa, ọpẹ́ ló ń jẹrẹ Jèhófà, ọpẹ́ ló ń jẹrẹ ọba wa, ọpẹ́ ló ń jẹrẹ Jèhófà, ọpẹ́ ló ń jẹrẹ ọba wa, ọpẹ́ ló ń jẹrẹ Jèhófà, ọpẹ́ ló ń jẹrẹ.
Bless you, prince and princesses. Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú wa. Àmúra dúpẹ́ bàbá fún oore ńlá rẹ̀. Àwa dúpẹ́ bàbá fún oore ńlá rẹ̀. Nígbà táyé yọ̀ mí, ẹ̀yin dáàbò mi. Nígbà táyé kọ̀ mí, ẹ̀yin ló sàtọ̀. Gbogbo rẹ̀, ẹ kú ìtọ́jú. Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi. Gbogbo rẹ̀. Ọba tó gbàdúrà ọba. Ọba tó gbàdúrà ọba. Mo ṣe kábíyèsí rẹ̀. Ọba tó gbàdúrà ọba. Ọba tó gbàdúrà ọba. Ọba tó gbàdúrà ọba. Mo ṣe kábíyèsí rẹ̀. Èmi ò rí ẹ̀rí o. Ọlọ́run mi, máa mọ fíìlì rẹ̀. Èmi ò rí ẹ̀rí o. Ọlọ́run mi, ṣùgbọ́n mo fíìlì rẹ̀. I am assurance. Ọlọ́run mi, ibẹ̀ wá. Ọlọ́run mi, ibẹ̀ wá. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bá gbà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.